Oníṣẹ́ ìyanu.
Agbára ó yí ọwọ́ padà. Nítorí náà, ó ṣeé ṣe fún agbára láti yí ọwọ́ padà nínú àwọn ìṣẹ̀lẹ̀.
You have shown me so much mercy, much more than I deserve. My eyes have seen, my ears have heard.
Another opportunity to learn at your feet.
Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní mìíràn láti kọ́ ẹ̀kọ́ lábẹ́ ẹsẹ̀ yín.
Father, we thank you for another opportunity to pray.
A dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ mìíràn láti gbàdúrà.
Father, without we can do nothing.
Bàbá, láìsí yín kò sóhun tá a lè ṣe.
We ask you, Father,
Bàbá, a bẹ̀ ọ́.
release your power, Release your grace, Release your mercy, Release your favor, and take absolute control.
Jẹ́ kí agbára rẹ kó sọ̀kalẹ̀. Jẹ́ kí oore ọ̀fẹ́ kó wá. Jẹ́ kí àánú kó wá. Jẹ́ kí ojúrere rẹ kó wá. Kí o sì gbàkóso gbogbo.
Let your word come with power.
Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó jáde pẹ̀lú agbára.
Let your word heal, save, deliver.
Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wòsàn, gbàlà, tún ayé ṣe.
In Jesus' name.
Ní orúkọ Jésù Kristi.
Amen.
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 John chapter 11,
Ìwé Jòhánù orí 11, ẹsẹ̀ 23.
verse 23. Jesus said unto her, "Thy brother, thy brother shall rise again."
Jésù sọ fún wa pé, arákùnrin rẹ yóò dìde lẹ́ẹ̀kan sí.
Your brother, your brother shall rise again.
Arákùnrin rẹ, arákùnrin rẹ yóò dìde lẹ́ẹ̀kan sí.
Jesus Christ is talking about Lazarus.
Jésù Olúwa òun ló ń sọ̀rọ̀ Ó ń sọ̀rọ̀ nípa Lásárù.
Jesus Christ said, "Lazarus will rise again."
Jésù ó wí pé, Lásárù yóò dìde lẹ́ẹ̀kan sí.
Lazarus will rise again.
Lásárù yóò dìde lẹ́ẹ̀kan sí.
So therefore, I tell you, your Lazarus, your Lazarus shall rise again.
Nítorí náà, mo ń sọ fún ọ lónìí, Lásárù rẹ, Lásárù rẹ yóò dìde.
Your own Lazarus shall rise again.
Lásárù tiẹ̀ gangan yóò dìde.
Now, number one question.
Ìbéèrè àkọ́kọ́.
Who was Lazarus of Bethany?
Ta ni Lásárù ti Bẹ́tẹ́lì?
Lazarus of Bethany was the brother of Mary and Martha.
Lásárù ti Bẹ́tẹ́lì ó jẹ́ arákùnrin Mèrí àti Màtá.
John chapter 11, verses 1 and 3.
Ìwé Jòhánù orí 11 ẹsẹ̀ 1 àti 3.
Number two, he was the beloved of Jesus Christ.
Ìkejì, ó jẹ́ ẹni tí Jésù Olúwa fẹ́ràn dáadáa.
John chapter 11, verses 3 and 1.
Ìwé Jòhánù orí 11 ẹsẹ̀ 3 àti
Who was Lazarus of Bethany?
Ta ni Lásárù Bẹ́tẹ́lì?
The only male child of the family.
Òun nìkan ló jẹ́ ọmọkùnrin tí a bí fún ìdílé wọn.
John chapter 11, verse 1.
Ìwé Jòhánù orí 11 ẹsẹ̀ 1.
Who was Lazarus?
Ta ni Lásárù Bẹ́tẹ́lì?
A Jew and a disciple of Jesus Christ.
Ó jẹ́ Júù. Ó sì jẹ́ ọ̀kan náà ọmọ ẹ̀yìn Jésù.
John chapter 11, verse 31.
Ìwé Jòhánù orí 11 ẹsẹ̀ 31.
Who was Lazarus?
Ta ni Lásárù?
A man who was sick,
Ènìyàn ẹni tó ṣàìsàn, ó kú, a sì sin.
dead, and buried. John chapter 11, verses 3, 34, and 39.
Ìwé Jòhánù orí 11 ẹsẹ̀ 3, ẹsẹ̀ 34.
Who was Lazarus?
Ta ni Lásárù?
A friend of Jesus Christ.
Ọ̀rẹ́ Jésù Lásárù.
John chapter 11, verse 11.
Ìwé Jòhánù orí 11 ẹsẹ̀ 11.
Who was Lazarus?
Ta ni Lásárù?
He was a blessing
Ó jẹ́ olùbùkún.
and the joy of the family.
Ó jẹ́ olùbùkún àti ayọ̀ ìdílé wọn.
Who was Lazarus?
Ta ni Lásárù?
He was very important to Mary and Martha.
Ó ṣe pàtàkì, ó sì jẹ́ ojúlówó fún Mẹ̀rí àti Màtá.
Can I ask you, who are you to the body of Christ?
Ǹjẹ́ mo lè bi ọ́ níbèèrè? Ta ni ìwọ náà sí agbo Kristi?
Are you important?
Ǹjẹ́ o tiẹ̀ jẹ́ wúlò?
Are you a blessing?
Ǹjẹ́ o jẹ́ ìbùkún?
Are you a joy?
Àbí o jẹ́ ayọ̀?
Or are you a friend of Jesus Christ?
Àbí o jẹ́ ọ̀rẹ́ Jésù?
Who are you to the body of Christ?
Ta ni ọ́ sí agbo Kristi?
Who am I to the body of Christ?
Ta ni mí sí agbo Kristi?
Lazarus was very important to Mary and Martha.
Lásárù ó jẹ́ ẹni tó wúlò gan fún Mèrí àti Màtá.
He was a blessing and the joy of the family.
Ó jẹ́ ìbùkún. Ó sì jẹ́ ayọ̀ wọn, ayọ̀ ìdílé wọn.
People of God, I want to tell you,
Ẹ̀yin ènìyàn Ọlọ́run, mo fẹ́ sọ fún ọ,
Your own Lazarus can represent one,
Lásàrù tiẹ̀ ó lè sojú àkọ́kọ́, ó lè jẹ́ ìràwọ̀ rẹ,
your star, or your glory, or your blessing, or your breakthrough, or your employment, or your admission,
tàbí ògo rẹ, tàbí ìbùkún rẹ, tàbí àlùyọ rẹ, àbí iṣẹ́ rẹ, àbí pé a gbà ọ́ sí ilé ìwé tàbí iṣẹ́, àbí òwò rẹ, àbí iṣẹ́ ìránṣẹ́ rẹ,
or your, or your business, or your ministry, or your husband, or your wife, or your brother, or your sister, or your relative, etc.
àbí ọkọ rẹ, àbí aya rẹ, àbí arákùnrin rẹ, àbí arábìnrin rẹ, àbí àwọn àwọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Your own Lazarus can represent your star.
Lásàrù tiẹ̀ ó lè sojú, ó lè jẹ́ ìràwọ̀ rẹ, ó lè jẹ́ ìràwọ̀ rẹ.
Your star. Has your star be affected?
Ǹjẹ́ a ti fọwọ́ kan ìràwọ̀ rẹ bí?
Has your glory been affected?
A ti fọwọ́ kan ògo rẹ bí?
Has your blessing been affected?
Ǹjẹ́ a ti fọwọ́ kan ìbùkún rẹ bí?
Has your breakthrough been affected?
Àlùyọ rẹ ṣá a ti fọwọ́ kàn?
What of your wife?
Aya rẹ ńkọ́?
What of your husband?
Ọkọ rẹ ńkọ́?
What of your brother?
Àwọn arákùnrin rẹ ńkọ́?
Do you have any challenge as a result of them?
Àbí o ní ìdojúkọ nípasẹ̀ wọn?
Or your employment?
Àbí iṣẹ́ rẹ?
You are looking for employment and you couldn't get.
Ò ń wáṣẹ́ ni, O ò rí.
You are looking for admission.
Ò ń wá ọ̀nà sílé ìwé kan, o ò ní.
You have started the building and yet you are unable to complete
O ti bẹ̀rẹ̀ ilé kíkọ́, síbẹ̀ o ò lè parí rẹ̀. Ha.
Lazarus, your Lazarus will rise again.
Lásàrù, Lásàrù rẹ yóò dìde padà.
Today, your Lazarus will rise again.
Lónìí, Lásàrù rẹ yóò dìde padà.
Hallelujah.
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 Then the next question:
Ìbéèrè tó tún wá tẹ̀lé.
Who was sick?
Ta lẹni tó ṣàìsàn?
Who was sick?
Ta lẹni tó ṣàìsàn?
Was it Mary?
Ṣé Mèrí ni?
Was it Martha?
Àbí Màtá?
Who was sick?
Ta lẹni tó ṣàìsàn?
Lazarus was sick.
Lásàrù ló ṣàìsàn.
Lazarus was sick.
Lásàrù ló ṣàìsàn.
We can say their brother, their brother, their blessing, their joy, An important personality
A rí a rí arákùnrin wọn. Arákùnrin wọn. Ìbùkún wọn. Ayọ̀ wọn. Ẹni tó jẹ́ ojúlówó nínú ìdílé wọn.
in their family was sick.
Nínú ìdílé. Ó ṣàìsàn.
Was sick.
Ó ṣàìsàn.
It could be you.
A lè wò ó. Ó ṣàìsàn.
Your blessing, Your blessing, Your brother, Your sister, Your joy that is sick.
Ó lè jẹ́ ìbùkún rẹ. Ó lè jẹ́ ìbùkún rẹ. Arákùnrin rẹ. Àbí arábìnrin rẹ. Àbí ayọ̀ rẹ ló ṣàìsàn.
They needed help from Jesus Christ
Wọ́n nílò ìrànlọ́wọ́ látọwọ́ Jésù.
because Lazarus was sick.
Lásàrù ó ṣàìsàn.
Lazarus was sick.
Lásàrù ó ṣàìsàn.
I don't know that thing that is sick in your life, in your business, in your progress.
Èmi ò mọ̀ ohun tó ṣàìsàn nínú ayé rẹ, nínú òwò rẹ, nínú tẹ̀síwájú rẹ.
Is you need help.
O nílò ìrànlọ́wọ́.
You need help.
O nílò ìrànlọ́wọ́.
You need help.
O nílò ìrànlọ́wọ́.
Request for help.
Béèrè fún ìrànlọ́wọ́.
Therefore, a sister sent unto him,
Torí náà, Arábìnrin rẹ̀ ó ránṣẹ́ sí wọ́n ránṣẹ́ sí Jésù.
sent to Jesus Christ, And he said, "Lord, behold, he whom thou lovest is sick."
Ó wá wípé, Olúwa, wò ó, ẹni tí ìwọ fẹ́ràn ó ṣàìsàn.
They sent
Wọ́n ránṣẹ́ sí Jésù.
to Jesus. He whom thou lovest is sick.
Ẹni èyí tí ìwọ fẹ́ràn ó mà ṣàìsàn.
He needs your help. Now we can ask the question:
O wá lè béèrè béèrè pé,
why did they send for Jesus
kí ló dé tí wọ́n fi ránṣẹ́ sí Jésù tí wọ́n ránṣẹ́ sí Pétérù,
and not Peter, his disciple?
Ẹni tó jẹ́ ọmọlẹ́yìn Jésù?
Why did they send for Jesus Christ?
Kí ló dé tí wọ́n ránṣẹ́ sí Jésù?
Why?
Why? Kí ló dé?
Because I want us to look at it so that you yourself, you will know whom you will send for.
Mo fẹ́ ká wò dáadáa kí wọn náà lè mọ ẹni tó ránṣẹ́ sí.
Number one reason.
Ìdí àkọ́kọ́.
They knew Jesus Christ to be a great physician
Wọ́n mọ Jésù gẹ́gẹ́ bí oníṣègùn ńlá
and great healer.
Wọ́n sì mọ̀ gẹ́gẹ́ bí olùwòsàn ńlá.
John chapter 11,
Ìwé Jòhánù orí 11,
verses 21 and 24.
ẹsẹ̀ 21 àti 24.
Number two, they knew Jesus Christ to be Christ, the Son of God.
Ìkejì, wọ́n mọ Jésù wọ́n mọ̀ gẹ́gẹ́ bí Kristi, ọmọ Ọlọ́run.
John chapter 11, verse 27.
Ìwé Jòhánù orí 11 ẹsẹ̀ 27.
Number three, they knew Jesus Christ to be a beloved of God.
Ìkẹta, wọ́n mọ Jésù Wọ́n mọ̀ wípé olùfẹ́ Ọlọ́run ni.
Because whatsoever he asks from God,
Nítorí pé ohunkóhun tó bá béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ó ṣe fún un.
he will do it. John chapter 11, verse 22.
Ìwé Jòhánù orí 11 ẹsẹ̀ 2.
Number four, they have witnessed many miracles performed by Jesus Christ
Ìkẹrin, wọ́n ti rí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu tí Jésù ti ṣe tẹ́lẹ̀ rí.
And therefore, they sent for him.
Torí náà, wọ́n wá ránṣẹ́ sí Jésù.
John chapter 11, verse 37.
Ìwé Jòhánù orí 11 ẹsẹ̀ 37.
Number five, they knew Jesus Christ to be a master and teacher of God's word.
Ìkarùn-ún, Wọ́n mọ̀ Jésù gẹ́gẹ́ bí olùkọ́ni ọ̀rọ̀ Ọlọ́run.
Luke chapter 10, verses 38 to 42.
Ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ 38 àti 38.
And finally,
Ní ìparí,
they needed his help
wọ́n nílò ìrànlọ́wọ́ Jésù láti wòsàn àti láti gbàlà
to heal and save the life of their brother
kó lè gba ìgbé ayé arákùnrin wọn là lọ́wọ́ ikú.
from death. Hallelujah.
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 They actually sent for Jesus Christ.
Wọ́n ránṣẹ́ pé Jésù.
They actually sent for him.
Wọ́n mọ̀ọ́mọ̀ ránṣẹ́ pé.
But what was the observation of Jesus Christ?
Ṣùgbọ́n kí ni Jésù fi dá wọn lóhùn?
When they sent for him, got there.
Nígbà tí wọ́n ránṣẹ́ sí, wọ́n débẹ̀.
They got there.
Wọ́n débẹ̀.
They delivered the message.
Wọ́n jíṣẹ́.
What did he say?
Kí ni Jésù Kí ni Jésù wí?
What did he say? Jesus Christ said, the sickness is not unto death.
Jésù wí pé àìsàn náà kìí máa ṣe sí ikú.
It's not to death.
Kìí ṣe sí ikú o.
They said to Jesus Christ, "Come and heal
Wọ́n ránṣẹ́ pé Jésù. Wá wo arákùnrin wa sàn.
brother."
Arákùnrin wa.
And Jesus Christ said, "The sickness is not unto death.
Jésù wá dá wọn lóhùn. Àìsàn yìí kìí ṣe síkú.
It's not unto death."
Kìí ṣe síkú.
Number two, the sickness is for the glory of God.
Ìkejì, àìsàn yìí ó wà fún ògo Ọlọ́run ni.
It's for the glory of God.
Fún ògo Ọlọ́run ló wà fún.
And number three, the Son of God might be glorified also.
Ìkẹta, Kí a sì lè gbé orúkọ Ọlọ́run kó di àyìn lógo.
So, people of God, when you call upon God
Ẹ̀yin ènìyàn Ọlọ́run, tó o bá ké pe Ọlọ́run tó wá dàbí ẹni pé pé kò tètè dáhùn,
and it appears the answer is delayed, no, wait patiently.
Ní sùúrù.
Your problem is not unto death.
Ìṣòro rẹ kìí ṣe sí ikú.
It's for the glory of God.
Fún ògo Ọlọ́run ló wà Fún ògo Jésù ló wà fún.
It's for the glory of Jesus. And he will be glorified.
Yóò sì ṣera rẹ̀ lógo.
Hallelujah.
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 The B part of that,
Abala kejì ibẹ̀.
When Jesus Christ heard, when he heard that Lazarus was sick,
Nígbà tí Jésù gbọ́ pé Lásárù ṣàìsàn,
he abode 2 days more in the same place where he was.
Ó tún lo ọjọ́ 2 gbáko sí i níbi tó wà.
Hallelujah.
Hallelujah.
Jesus Christ
Jésù yìí
was sent for
aránṣẹ́ pé
that Lazarus was sick
pé Lásárù ṣàìsàn,
and he still waited for extra 2 days.
Ó tún lo ọjọ́ 2 gbáko.
Extra 2 days.
Ọjọ́ 2 ó tún fi Ó fi ọjọ́ 2 kún dúdú.
Extra 2 days. Why did he wait for another 2 days?
Kí ló dé tó fi dúró fọ́jọ́ 2?
Why did he wait for another 2 days?
Kí ló dé tó fi dúró fọ́jọ́ 2?
Number one reason why he waited to prove that no situation is beyond solution.
Ìdí àkọ́kọ́ ni pé ìdí tó fi dúró Láti fi hàn pé kò sí ohunkóhun tó lè dé bá ní tí ò lọ́nà àbáyọ.
To prove that no situation is beyond solution.
Láti fi hàn wípé pẹ̀lú òun o, kò sí ohun tó dé bá ní tí ò lọ́nà àbáyọ.
Hallelujah.
Hallelujah.
And number three,
Ìkẹta,
Isaiah chapter 55,
ìwé Àìsáyà orí 55,
verses 8.
ẹsẹ̀ 8.
For my thoughts are not your thoughts,
Nítorí èrò mi kì í ṣe èrò yín,
neither are your ways are my ways,
bẹ́ẹ̀ ni ọ̀nà yín kì í ṣe ọ̀nà mi, ni Olúwa wí.
says the Lord. Number 9 and verse 9.
Ẹsẹ̀ 9.
For as heaven are higher than the earth,
Nítorí bí ọ̀run ti ga ju ayé lọ,
and my ways higher than your ways,
bẹ́ẹ̀ ni ọ̀nà mi ga ju ọ̀nà yín lọ,
and my thoughts than your thoughts.
àti èrò mi ju èrò yín lọ.
Jesus Christ look at them and he said, My ways are not your ways.
Jésù ó wò wọ́n, ó wí pé, Ọ̀nà mi kìí ṣọ̀nà yín.
My ways are higher than your ways.
Ọ̀nà mi ó ga jọ̀nà yín lọ.
My thoughts are higher than your thoughts.
Èrò mi ó ga jù èrò yín lọ.
He waited.
Ó dúró.
He waited for another 2 days.
Ó dúró fún ọjọ́ 2 mìíràn.
People of God, what are you passing through?
Ẹ̀yin ènìyàn Ọlọ́run, kí ló ń là kọjá?
Delay is not denial.
Àpé a dúró àbí a pẹ́ díẹ̀ kìí ṣe pé a kọ̀ sílẹ̀.
God is interested in your case.
Ọlọ́run ó sì ní inú dídùn sí ohun tó là kọjá yẹn.
Your ways are not the ways of God.
Ọ̀nà rẹ kìí sọ̀nà tiẹ̀.
Your thoughts are not the thoughts of God.
Èrò rẹ kìí ṣèrò tiẹ̀.
Jesus Christ, He has the best way.
Jésù, òun ló lọ́nà tó dára jù.
He has the best way.
Òun ló lọ́nà tó dára jù.
Thought towards you
Ètò èrò rẹ̀ sí ọ, èrò àlàáfíà kìí ṣe ibi.
is thought of peace and not of evil. Number three, He said
Ìkẹta, ó wí pé
He's in charge. He is in charge of
pé òun lòun wà nínú ìṣàkóso.
seasons and time.
Òun lòun wà nínú ìṣàkóso àkókò àtìgbà.
He controls time.
Òun ló ń ṣàkóso àkókò.
And therefore, he can delay.
Torí náà, ó lè dúró.
He can delay.
Ó lè dúró.
And cannot delay. He may not delay.
Ó sì lè má lè dúró.
Because he's in charge of seasons and time.
Nítorí pé òun ló ní àkókò lọ́wọ́. Òun ló sì ní ìgbà lọ́wọ́. Òun ló ní ìgbà.
You are not in charge.
Ìwọ kọ́ lọ wà ní ìwọ kọ́ ní àkókò àtìgbà wà lọ́wọ́ rẹ.
Not at all.
Ìwọ kọ́ o.
Hallelujah.
Hallelujah.
Number four, Jesus Christ is on top of the situation.
Ìkẹrin, Jésù yìí ó wà lórí ohun gbogbo, òun ló jọba lórí ohun gbogbo.
He's on top.
Òun ló jọba lórí ohun gbogbo.
And therefore, he delayed for another 2 days.
Torí náà, ó dúró fọ́jọ́ 2.
And number five, he is able to heal the sick, raise the dead, and call out the dead from the grave.
Ìkarùn-ún, ó lè ṣe láti wo aláìsàn sàn, láti jí òkú dìde, àti láti gbé òkú dìde kúrò nínú ibojì rẹ̀.
He has the power to raise the dead from the grave.
Ó ní agbára láti gbé dìde, láti gbé òkú dìde lẹ́nu ibojì.
And therefore, he delayed for 2 days.
Nítorí náà, ó mọ̀ọ́mọ̀ dúró fún ọjọ́ 2. Ẹ̀yin ènìyàn Ọlọ́run,
Do not panic.
má jẹ́ káyà rẹ ó já.
Do not panic.
Má jẹ́ káyà rẹ ó já.
Jesus is the same yesterday, today, and forever.
Jésù yìí òun kan náà lánàá, lónìí àti títí láé.
What he did for Lazarus, he is able to do the same.
Ohun tó ṣe fún Lásárù, ó lè ṣe é lónìí.
He is able and abundantly able.
Ó lè ṣe. Ó sì tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Panic not.
Má bẹ̀rù mọ́.
Do not panic. Do not panic.
Má bẹ̀rù mọ́.
Is on the top of your situation.
Òun ló jọba lórí gbogbo ìlàkọjá rẹ̀.
He's aware of your challenges.
Ó mọ ohun tó ń là kọjá o.
Your situation is for the glory of God.
Ohun tó ń là kọjá yẹn fún ògo Ọlọ́run.
Fear not.
Má bẹ̀rù.
Fear not.
Má bẹ̀rù.
Fear not.
Má bẹ̀rù.
Since you have told him.
Nígbà tó o ti sọ fún, tó o bá ti sọ fún, sọ fún, sọ fún, yóò ṣe.
If you have not told him, tell him. Tell him. He will do it. He did it before.
Ó ti ṣe tẹ́lẹ̀.
He said, "I change it not.
Ó wí pé, mi ò yí padà.
I change it not."
Mi ò yí padà.
This Jesus is the same.
Jésù yìí ọ̀kan ni lánàá.
Is the same.
Ọ̀kan ni lánàá.
Yesterday, today, and forevermore.
Lánàá, lónìí, àti títí láé.
Amen.
Àmín.
Hallelujah.
Hallelujah.
Let us look at Jesus' personal confession.
Ẹ jẹ́ ká wá wo ìjẹ́wọ́ Jésù tó jẹ́ ìjẹ́wọ́ rẹ̀.
When Jesus Christ got to Mary and Martha,
Nígbà tó dé ọ̀dọ̀ Maria àti Màtá, kí ló tó sọ?
what did he say? What did he say?
Kí ló tó sọ?
Who is Jesus by his own confession?
Ọ̀rọ̀ tí Jésù fúnra rẹ̀ sọ, ìjẹ́wọ́ rẹ̀.
Who is Jesus by his own confession?
Ta ni Jésù nípa ọ̀rọ̀ tó jẹ́wọ́ rẹ̀?
Jesus said unto her, "I am the resurrection.
Jésù wípé, Èmi ni àjíǹde.
I am the resurrection and the life.
Èmi làjíǹde. Èmi sì ní ìyè.
He that believe in me, though he were dead, yet he shall live."
Ẹni tó bá gbà mí gbọ́, bó tiẹ̀ kú, síbẹ̀ yóò tún yè.
John 11:25.
Ìwé Jòhánù orí 11 ẹsẹ̀ 25.
Let us look at that statement.
Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ yẹn dáadáa.
By that statement, it meant one, Jesus Christ has power over Sickness.
Ọ̀rọ̀ yẹn ó túmọ̀ sí pé àkọ́kọ́, Jésù yìí ó ní agbára Ó ní agbára lórí àìsàn.
Lórí sicknesses and diseases.
Lórí gbogbo àìsàn àti gbogbo àrùn.
By that statement that I am, I am the resurrection,
Pẹ̀lú ọ̀rọ̀ yẹn pé èmi, èmi, èmi ní àjíǹde, èmi làjíǹde, Èmi sì ní ìyè.
the resurrection and the life. He has power over sicknesses and diseases.
Ó ní agbára lórí àìsàn àti àrùn gbogbo.
He has power over death and grave and hell.
Ó ní agbára lórí ikú àti òkú àti ọ̀run àpáàdì.
Don't forget when Jesus Christ met the only son
Má gbàgbé o. Nígbà tí Jésù tó pàdé ọmọkùnrin kan ṣoṣo, ọmọbìnrin opó yẹn ṣoṣo, Opó Náínì.
of that widow of Nain. What did he do?
Kí ló tó ṣe?
He raised him up.
Ó gbé dìde ni.
He raised him up.
Ó jí dìde.
But people did not believe.
Ṣùgbọ́n àwọn ènìyàn ò gbàgbọ́.
People did not believe.
Àwọn ènìyàn ò gbàgbọ́.
They said the man was unconscious.
Wọ́n wípé Wọ́n ní à ó kàn dákú ni.
And therefore, they didn't believe that Jesus Christ could raise the dead.
Torí náà, wọn ò gbàgbọ́ pé Jésù lè jí òkú dìde.
When Jesus Christ raised the daughter of Jairus,
Nígbà tí Jésù jí ọmọ Jáírù dìde, wọ́n wípé
they said she was conscious.
Òun náà ó kàn ó dákú Ó kàn dákú díẹ̀ ni.
She was conscious. Therefore, but now, Jesus Christ waited until the man was buried
Torí náà, ṣùgbọ́n nísìnyí, Jésù ó dúró ó dúró ní àkókò tán sí
and for another 4 days.
Ó sì tún dúró fún ọjọ́ 4 míì.
People of God, Jesus Christ proving to us that he has power over sicknesses, over diseases, over death, over grave, over hell.
Ẹ̀yin ènìyàn Ọlọ́run, Jésù fi hàn wá pé òun ní agbára lórí àìsàn, lórí àrùn, lórí ikú, lórí òkú àti lórí ènìyàn.
What are you passing through?
Kí ló tó ń là kọjá?
If your blessing have been buried,
Tá a bá ti gbin ìbùkún rẹ, Jésù ní agbára lórí òkú, yóò sì gbé wọn jáde, Wàá sì gbà wọ́n.
Jesus Christ has power over grave and we call them out and we have them back. Jesus Christ has power over death.
Jésù ó ní agbára lórí ikú.
If your glory,
Tá a bá ti gbé òkú rẹ sí tá a ti sí tó ti kú, Jésù ó lè jí dìde.
Jesus Christ can raise it up. Jesus Christ has power over death, over death, over grave, over hell.
Jésù ó ní agbára lórí ikú, lórí ikú, lórí ipò àti lórí ọ̀run àpáàdì.
If your blessing, if your blessing have been taken to hell, Jesus Christ has power to bring them back.
Tí ìbùkún rẹ, ìbùkún rẹ a ti mú lọ sọ́run àpáàdì, Jésù ní agbára, ó lágbára láti jí wọn padà, láti jí wọn padà.
To bring them back. He fought principalities and power.
Ó bá àwọn ẹ̀mí òkùnkùn gbogbo jà.
He fought them and he took the key of death and hell.
Ó bá wọn jà. Ó sì gba kọ́kọ́rọ́ Kọ́kọ́rọ́ ikú àti òkú.
Alive.
Ó gbé dìde.
He's still alive.
Ó sì wà láàyè.
Do the same.
Ó lè ṣe bákan náà.
Hallelujah.
Hallelujah.
And what does it mean?
Kí ló tó túmọ̀ sí?
To be the resurrection of the life.
Láti jẹ́ àjíǹde àti ìyè.
He can bring to life again.
Ó lè mú padà bọ̀ sí àyè padà.
Jesus can bring to life again.
Jésù yìí ó lè mú padà sí àyè.
Jesus can bring to life again.
Jésù yìí ó lè mú padà sáàyè.
What does it mean?
Kí ló tó túmọ̀ sí?
To be the resurrection of power.
Láti jẹ́ àjíǹde àti ìyè. Ó lè tú sílẹ̀.
He is the giver.
Òun ló lè fífúnni.
He is the giver of life.
Òun ló lè fúnni ní ìyè.
He is the giver of life.
Òun ló lè fúnni ní ìyè.
He has life.
Ó ní ìyè.
He has life.
Ó ní ìyè.
And he can give life.
Ó sì lè fúnni ní ìyè.
You cannot give what you don't have.
Ó lè fúnni lóòótọ́ ní.
But Jesus Christ said confidently, I am the resurrection.
Ṣùgbọ́n Jésù wípé, ó sọ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, Èmi làjíǹde.
I am the resurrection.
Èmi làjíǹde.
I am the life.
Èmi sì ní ìyè.
I can give life because I have life.
Mo lè fúnni níyè nítorí mo ní ìyè.
You can give what you have, but you cannot give what you don't have.
Ohun tó o bá ní ló lè fún yàn. Ohun tó o bá ní ọ̀ Jésù ó ní ìyè.
But Jesus Christ has life. Jesus has life.
Jésù ó ní ìyè.
What are you passing through?
Kí ló tó ń là kọjá?
Jesus is there.
Jésù wà ńbẹ̀.
Talk to him.
Bá sọ̀rọ̀.
Talk to Jesus.
Jésù ti Jésù yóò fún ọ níyè.
He will give you life. He will give you life.
Yóò fún ọ níyè.
What does it mean?
Kí ló tó túmọ̀ sí?
To be the resurrection of the Lord.
Láti jẹ́ àjíǹde àti ìyè.
Jesus has power and authority over calamity
Jésù ó ní agbára àti àṣẹ lórí gbogbo ipò ìbànújẹ́ àti ìparun.
and destruction. Jesus has power, has authority over calamity and destruction.
Jésù ó ní agbára, ó ní àṣẹ lórí gbogbo ipò ìbànújẹ́ àti ohun tó lè pani.
He will not allow destruction to destroy you.
Kò ní gba ìparun láti parun.
He will not allow calamity to To swallow you up.
Kò ní jẹ́ kí ìbànújẹ́ ó gbé ọ mì.
Just tell him.
Sọ fún un.
Just allow him.
Sáà gbà láàyè.
Permit him.
Gbà láàyè.
Give him the chance.
Fún láàyè.
Give him the chance.
Fún láàyè.
If you give him the chance, he will help you.
Tó bá ti fún láàyè, yóò ràn ọ́ lọ́wọ́.
Because he has power.
Nítorí ó lágbára.
He has authority over calamity and destruction.
Ó ní àṣẹ lórí gbogbo ìbànújẹ́ àti ìpanirun.
Hallelujah.
Hallelujah.
What does it mean for Jesus Christ to be the resurrection and the life?
Kí ló tó túmọ̀ sí fún Jésù láti jẹ́ àjíǹde àti ìyè?
He can make impossibility possible.
Ó lè sọ ohun tí ò ṣeé ṣe kó di
He can make impossibility possible.
Ohun tí ò ṣeé ṣe yóò sọ di ṣíṣe.
Impossibility possible.
Ohun tí ò ṣeé ṣe yóò di ṣíṣe.
Look at your life.
Wo ayé rẹ.
You have written yourself up.
O tiẹ̀ ti sọ pé kò ṣeé ṣe mọ́.
Ah, Jesus is there.
Jésù wà ńbẹ̀.
He can make impossibility.
Ó lè sọ ohun tí ò ṣeé ṣe kó sọ di ṣíṣe.
He can make impossibility possible.
Ó lè jẹ́ kó ṣeé ṣe.
He can make impossibility possible.
Ó lè jẹ́ ó ṣeé ṣe.
He created you.
Òun ló dá ọ.
He created everything.
Òun ló dá ohun gbogbo.
He's higher than all.
Ó ga ju gbogbo lọ. Ó ga ju gbogbo lọ.
He will solve your problem.
Yóò tán ìṣòro rẹ.
He will solve your problem.
Yóò tán ìṣòro rẹ.
Hallelujah.
Hallelujah.
What does it mean for Jesus Christ to be the resurrection and the life?
Kí ló tó túmọ̀ sí? Fún Jésù láti jẹ́ àjíǹde àti ìyè.
He can make a way in the wilderness where there's no way.
Ó lè lànà ní aginjù níbi tí ọ̀nà kò sí.
If there's no way for you, you have moved to the right.
Tí ò bá sí ọ̀nà, o ti lọ sọ́tún.
You didn't get way. You have moved to the left.
O ti lọ sósì.
You didn't get way.
O ò rọ́nà.
Turn to Jesus.
Kọjú sí Jésù.
Turn to Jesus.
Kọjú sí Jésù.
He's the way.
Òun lọ̀nà.
He's the way.
Òun lọ̀nà.
He's the way.
Òun lọ̀nà.
He can give you way in the wilderness where there's no way.
Ó lè fún ọ lọ́nà. Ó lè fún ọ lọ́nà láginjù níbi tí ọ̀nà ò sí.
And he can give you rivers in the desert.
Ó sì lè fún ọ. Ó lè fún ọ ní odò ní aginjù.
Isaiah chapter 43, verse 19.
Ìwé Àìsáyà orí 43 ẹsẹ̀ 19.
What does it mean?
Kí ló tó túmọ̀ sí?
What does it mean for Jesus Christ to be the resurrection and the life?
Kí ló tó túmọ̀ sí? Fún Jésù láti jẹ́ àjíǹde àti ìyè.
He has life and is author of life.
Ó ní ìyè. Òun sì ni ẹni tó dá ìyè.
He's author of life.
Òun lẹni tó dá ìyè. Òun ló dá ìyè.
He created it.
Òun ló dá.
He made it.
Òun ló ṣe é.
And he can give you.
Ó sì lè fúnni.
He can give you.
Ó lè fúnni.
Hallelujah.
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 Oníṣẹ́ ìyanu.
Agbára ó yí ọwọ́ padà. Nítorí náà, ó ṣeé ṣe fún agbára láti yí ọwọ́ padà nínú àwọn ìṣẹ̀lẹ̀.
You have shown me so much mercy, much more